Láti Bembeyeke TV lẹ́tí láǹfààní láti tún máa wò ó. Ọ̀tún míì látún gbédè yìí lórí àwọn nǹkan tí ń wáyé, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ subscribe sí Bembeyeke TV bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, ẹ like ẹ̀, kẹ́ ẹ sì tún pín kiri fáwọn ẹlòmíì. Ìyẹn ni pé kẹ́ ẹ share, ẹ fèrò yín sọwọ́sọwọ́ sàlẹ̀ ká mọ tẹ́yìn náà ní lọ́kàn, ojú ìwòye tiyín lórí eléyìí. Ẹ láǹfààní láti máa wo ojú amóhùnmáwòrán, ẹ sì ń wo ẹnìkan lámèyítọ́ àwùjọ ni wọ́n. Honourable Ayọ̀ Máyàmí lórúkọ wọn ń jẹ́. Ẹ ti máa ń wò wọ́n káàkiri tẹ́lẹ̀, káàkiri àwọn ojú òpó ayélujára. Tọ̀ lásìkò yìí, àwọn ìbéèrè kan wà eléyìí tí ó ti ń tapá tasẹ̀ nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí mo fẹ́ bi wọ́n. Lórílẹ̀-èdè Nàìjíríà, èsì àgbéta kan ti fi hàn dé wípé gbèsè tílẹ̀ Nàìjíríà jẹ ló ti ń lọ síbi 50 tírílíọ̀nù náírà, ìyẹn tírílíọ̀nù lọ́nà 50 náírà, ₦50 trillion. Ní báyìí, ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ọmọnìyàn làlúrí àti ìdàgbàsókè oníbàágbépọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Umar Farouk, ó sọ wípé ìjọba ilẹ̀ Nàìjíríà ti ṣetán láti pín bílíọ̀nù lọ́nà 20 náírà, ₦20 billion, fún àwọn mílíọ̀nù 2 ọmọ Nàìjíríà, 2 million people lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́ lórí eléyìí, àwọn kan ní pé kò mọ́gbọ́n dání, àti pé kí ni ẹ̀rí máa jẹ́ mi sọ pé ìjọba ti ṣe iṣẹ́ wọn dáadáa kó tó di pé wọ́n ò ní wọ́n pẹ̀lú owó báyìí, eléyìí tó ń pè ní homework. Ẹ̀yin lámèyítọ́ àwùjọ ní ojú wo lẹ fi wo ọ̀rọ̀ gbèsè? Ẹ mú láti bẹ̀ lọ síbi ọ̀rọ̀ tí Sadiya Umar Farouk sọ.
Ẹ ṣé, mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fóore ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ilé agbára lówùúrọ̀ yìí. Mo dẹ̀ tún fi àsìkò yìí kí gbogbo àwọn olólùfẹ́ wa káàkiri gbogbo àgbáláyé tí wọ́n ń wo TV wa yìí. Àdúrà mi ni pé lágbára Ọlọ́run, gbogbo wa la máa jèrè iṣẹ́ ọwọ́ wa. Tá a bá ń sọ̀rọ̀ nípa gbèsè, gbèsè pín sí ọ̀nà méjì. Gbèsè kan wà tí à ń pè ní gbèsè tó dáa, gbèsè kan wà tá à ń pè ní gbèsè tí kò bójúmu, tí àwọn olóyìnbó á máa pè ní good debt and bad debt. Kí là ń pè ní gbèsè tó dáa, good debt? Èyí ni gbèsè tí a jẹ látara pé a fẹ́ ní ìlọsíwájú, yálà nínú òkòwò ṣíṣe ni, àbí ilé-iṣẹ́ àdáni ni, àbí ètò ìjọba ni. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ pé èèyàn ní ìlọsíwájú, à ń sọ̀rọ̀ nípa ohun tí a fẹ́ fi gbèsè tí a gbà, owó tá a yá, ohun tá a fẹ́ fi ṣe tó máa ní àǹfààní láti lè máa mú owó wọlé sí àpò ìjọba tàbí àpò owó ẹni, àpò iléeṣẹ́ àdáni, àbí ẹni tó rò pé òun fẹ́ yá owó láti fi tẹ̀síwájú gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. Ó dáa kí a yá owó. Tá a bá ń sọ̀rọ̀ nípa owó yíyá, ìyẹn tá à ń pè ní good debt, a máa ń yá owó yìí láti mú ayé dẹrùn, láti mú ìlọsíwájú bá ọmọ ènìyàn. Mo sọ síwájú pé tá a bá ń sọ̀rọ̀ nípa ìjọba, tí ìjọba bá yá owó, èyí tá à ń pè ní good debt, tó bá ti kó owó yìí dé orílẹ̀-èdè, yálà orílẹ̀-èdè àbí ìpínlẹ̀ tó wà nínú orílẹ̀-èdè, àbí ìjọba ìbílẹ̀ tó wà nínú ìpínlẹ̀ lórílẹ̀-èdè, a máa sọ pé irú owó yìí là ń lò láti fi lè regenerate owó ìmíì. Kí là ń sọ yẹn ni pé owó tó máa ń tú owó pè síta láti rí i pé a ní oore ọ̀fẹ́ àǹfààní láti dá owó yìí padà. Àwa yá owó, kò wá sí ètò tó wà ńlẹ̀ tá a fẹ́ fi máa dá owó yìí padà. A wá rí i pé irú owó yẹn ti kúrò nǹkan tá à ń pè ní gbèsè tó dáa, ó ti wá mú wa lọ sí gbèsè kejì tí máa sọ nípa ẹ̀ nísìsiyìí tá à ń pè ní bad debt. Kí ni gbèsè tí kò dáa? Gbèsè tí kò dáa ni owó tí a yá tí a fi ṣètò bá ṣe fẹ́ rí owó Látara owó tá a yá láti fi ṣe nǹkan tá a fẹ́ ṣe. Fún àpẹẹrẹ, ẹni tó jókòó tó rò pé òun fẹ́ lọ sílé ìfowópamọ́ láti yá owó, ó fẹ́ sìnkú, ó fẹ́ ṣe ètò ìsìnkú, bóyá ti bàbá ni àbí ti ìyá ni, àbí ó fẹ́ ṣe ọjọ́ ìbí, àbí ó fẹ́ ṣe ìṣílé ilé ara ẹ̀ tó fẹ́ máa gbé, tó ń ṣe ilé tó fẹ́ máa gba owó lé lórí pé à ń pè ní ilé may rent. Àwa ríru ẹni bẹ́ẹ̀ wá yá owó yìí tán, ó wá lò fún ohun tó fẹ́ lò fún, kò wá sí ọ̀nà tó fẹ́ fi dá owó yìí padà. Nǹkan tá à ń pè ní àpẹẹrẹ, nǹkan tá à ń pè ní bad debt. Ká wá padà wálé, àwa ń sọ̀rọ̀ nípa owó gbèsè tí a ti jẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn onímọ̀ nínú ètò ìṣúná owó, wọ́n jẹ́ kó yé wa pé láìpẹ́ láì jìnnà, àwọn owó yìí á máa lọ bíi ₦50 trillion. Ẹ jọ̀ọ́, níbo là ń lọ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Àwọn ọmọ tí a ti bí, generations yet to come, àwọn ló máa jẹ̀yà gbogbo owó yìí, tó ń ṣe pé àwa yìí náà, tọ́lọ́run bá fún wa lórí ọ̀fẹ́ láti ṣàtúnṣe tó yẹ ká ṣe. Ọ̀run yàbọ̀ fún ṣẹ́jọ́ ẹnìkan. Kí làwọn nǹkan tó lè máa fà á kí gbèsè yìí máa pọ̀ sí i? Nǹkan oríṣiríṣi ló lè fà á. Mo pàtàkì jùlọ, kí ni ètò tí ìjọba ní? Is there sincerity of purpose, bí lẹ́yìn bó ṣe máa ń pè é? Ǹjẹ́ a ní èrò tó dáa gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba àbí ẹni tí a yàn sípò gẹ́gẹ́ bí adarí ìjọba? Gbogbo yìí a máa rókì lọ́kàn wa, torí pé àwọn àgbà nílẹ̀ káàárọ̀ oòjíire a máa ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Wọ́n dẹ̀ ní ilé la ti kẹ̀ṣọ́ ròde. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó ń dojúkọ orílẹ̀-èdè wa lónìí, àtijọba àkọ́kọ́ ló ti bẹ̀rẹ̀. Èmi á máa pè níjọba àkọ́kọ́, èyí tí mò ń sọ pé ìjọba ilé, àti ilé ló ti wọ́ wà. Ṣùgbọ́n tá a bá wá lóore ọ̀fẹ́, tá a dé ipò, tá a wò pé Ọlọ́run ti fún wa lóore ọ̀fẹ́ láti ṣe àwọn àtúnṣe, pàtàkì jùlọ, kí ni ohun tá a ní lọ́kàn láti contribute, báwọn olóyìnbó ṣe máa ń sọ, láti ṣàtúnṣe tó yẹ ká ṣe kó orílẹ̀-èdè yìí lè tẹ̀síwájú? Àwa sọ pé a fẹ́ ya ₦20 billion sọ́tọ̀ fún 2 million Nigerians.
Àwọn tí ò rọ́wọ́ rí.
Àwọn tí ò rọwọ́. Ẹ jọ̀ọ́, tí bá ní kí n béèrè, kí ni population census wa lónìí? A kò máa guess ni. Àwa máa ní about, we are over. There is no accurate figure, tó túmọ̀ sí pé níbo là ń lọ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àwa sọ pé àwọn mílíọ̀nù 2 àwọn ọmọ orílẹ̀-èdè tọwọ́ tí tó kù díẹ̀ káàtó fún, àwa fẹ́ máa fún wọn ní ẹgbẹ̀rún márùn-ún márùn-ún. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé à ń tún ayé onítọ̀hún ṣe ni àbí à ń dákún ìṣòro ẹ̀? Ẹ má gbàgbé pé ẹni tó ṣe ni láàánú, tó ṣe ni lóore jùlọ, òun lẹni tó múyàn tọ ipasẹ̀ bí ènìyàn ṣe lè máa rí ọ̀nà láti lè máa bọ́ ẹni àti àwọn tó bá súnmọ́. Ibi téèyàn ti lè máa rí owó, ó wá ṣe ètò pé, à, ọ̀gbẹ́ni, irú iṣẹ́ wo ló yàn láàyò? Ah, iṣẹ́ bricklaying ni mo kọ́, iṣẹ́ barbing ni mo kọ́, iṣẹ́ tailoring ni mo kọ́. As a fashion designer, kí làwọn nǹkan tó nílò láti lè mú ìgbé ayé rẹ tẹ̀síwájú? Ah, ẹ sà, ẹ mà, tí bá rí machine àwọn ìgbàlódé tó ń lò lẹ́nu àti generator tí mo lè máa fi power ẹ̀, á ti mọ̀ pé jẹjẹrẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti rọra wa lọ́wọ́. Èmi gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí èèyàn, gbogbo àwọn aṣọ tí mo ní, 80 to 85% ẹ̀ native ni, tó túmọ̀ sí pé tí bá rí material tí mo nífẹ̀ẹ́ sí, máa gbé lọ sọ́dọ̀ tailor. Irú tailor tí mo gbé lọ fún yẹn, fashion designer yẹn, mo ti ràn án lọ́wọ́. Bóyá ₦2 ni mo sọ fún ọ, bóyá ₦3 ni mo sọ fún ọ, nínú ẹ̀, òun náà lè ṣe kí ni, á lè mọ wọn lọ sẹ́nu. Àwa ní pé a fẹ́ máa fún mílíọ̀nù 2 àwọn ọmọ orílẹ̀-èdè ní ₦5,000. Ṣé ìyẹn ló máa mú orílẹ̀-èdè wa tẹ̀síwájú? Mo fún orílẹ̀-èdè kan ṣàpẹẹrẹ, màá tún fi ṣàpẹẹrẹ lẹ́nìí, orílẹ̀-èdè China.
Tá a bá ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè tó ń ṣe dáadáa jùlọ nípa ètò ọrọ̀ ajé, mo ò tí ì rí orílẹ̀-èdè tó sì súnmọ́ orílẹ̀-èdè China. Ó ní bó ṣe bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́, ṣàṣà lọmọ orílẹ̀-èdè China tẹ máa rí tí kò ní production means kan tó ò sí kan tí ó ń produce. Àwa lórílẹ̀-èdè wa, nǹkan tá a mọ̀ ń ṣe jù òun ni pé ká máa consume. Kí là ń pè ní ká máa consume? Ká máa kó jẹ́ pé nǹkan tá a bá ṣe, nǹkan tá a ṣáà fẹ́ máa jẹ, nǹkan tá a fẹ́ máa wọ̀, a fẹ́ mọ bó ṣe ń ṣe, a fẹ́ mọ ibi tó ti ń bọ̀. Kò dé ṣe pé àwọn àgbẹ̀ wa tó ń ṣètò ọ̀gbìn, kò ṣe pé wọn ò gbìyànjú tó. Bó tíjọba bá máa sọ, wọ́n ní wọ́n release ₦1 billion fún àwọn àgbẹ̀ láti mú ètò ọ̀gbìn lọ síwájú sí i, láti lè máa pèsè oúnjẹ fún àwọn ará ìlú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, paper work ni. Ó ti di àgbẹ̀ mélòó tẹ́ mọ̀ tó wà ní sàkání yín tó ti rí access, tó ti rí, tó ti ní àṣeyọrí sí pé à ń rí lónìí ìgbà? Mo máa ń sọ, mo ní àwọn ìjọba wa mọ ohun tó yẹ kán ṣe. Tí wọ́n bá ti ṣe tán gẹ́gẹ́ bí ìjọba tó fẹ́ mú orílẹ̀-èdè yìí lọ síwájú, wọ́n mọ ohun tó yẹ kán ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ìjẹba súnmọ́ bàbá wa ọlọ́lá jùlọ, ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà yẹn, Ààrẹ Muhammadu Buhari, pé kí wọ́n jọ̀ọ́, ìnira yìí pọ̀, ìjìyà yìí pọ̀. Àwọn àgbègbè kan wà tẹ́ pé mo ò tiẹ̀ lóore ọ̀fẹ́ láti máa gbà kọjá mọ́, ìyẹn níbi àdúgbò tèmi ń gbé àbí ibi tí ọ́fíìsì mi wà, torí pé àwa là ń polongo ẹgbẹ́ òṣèlú, àwa là ń ẹjọ́ tẹ́ bá dìbò fẹ́gbẹ́ wa, tẹ́ bá dìbò, ẹ àwọn ètò báyìí báyìí la máa ṣe fún wọn. Ìjọba yìí ti ń tẹnubẹ́pọ̀, ọdún 7 ti lọ. Àwọn ìlérí yìí àti ìmúṣẹ wọn ò tí ì ṣe. Ṣeré tó bá tó àsìkò tó yẹ ká bára wa sùn tọ̀rọ̀, tá a bá tí ì bára wa sọ, àwa gangan lọ tá ara wa, torí pé àwa ló sì máa ránṣẹ́ tó bá yá, torí tá a bá tún máa dọ́dọ̀ wọn, wá tún jẹ́ kó yé wa pé èyí tẹ́ bá wa sọ níṣe sí, báwo lẹ ṣe ṣe, ọ̀nà wo lẹ gbé gbà? Òun ló ṣe jẹ́ pé sincerity of purpose, ehun kan báyìí ni mo fẹ́ ṣe. Àwáwí ni pé nígbà tá a máa dórí àléfà ẹ̀wọ̀n, àwáwí ni. Ẹni tó bá ti mọ̀ pé tóun bá ti dórí àléfà, àwáwí lòun fẹ́ máa ṣe, kó má débẹ̀.
Ó dá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ó sọ̀rọ̀ kan jáde sí ìṣèjọba ààrẹ Buhari lórí ìmẹ́ ètò ààbò tílẹ̀ Nàìjíríà ń kojú. Àmọ́ ní pọ́nkán tí Lai Muhammed gbọ́, mínísítà tó wà fún ìbáraẹnisọ̀rọ̀ àtàṣà, ó fún Ọbásanjọ́ lésì ọ̀rọ̀ padà wípé, "Bàbá, ẹ lọ dákẹ́ ń bẹ̀ o, nítorí pé ọ̀rọ̀ tó ń sọ yẹn ò tiẹ̀ jámọ́ nǹkan kan." Ó ní ìṣèjọba Buhari, ó ló ń ṣàṣeyọrí lórí ìmẹ́ ètò ààbò, ó ló ti ń kán gbogbo orí, ó ti ń ṣẹ́ orí àtọrun ìmẹ́ ètò ààbò tó ń fín Nàìjíríà lápè. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí? Tí ò bá rí bẹ́ẹ̀, kí lẹ rò pé ó yẹ kí ìjọba ó ṣe?
Ọ̀gbẹ́ni Lai Muhammed, èmi a máa ní ọ̀wọ̀ fún wọn lọ́pọ̀lọpọ̀ torí pé wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe. Àmọ́ ṣé ohun tí àwọn ará ìlú fẹ́, tí àwọn ọmọ orílẹ̀-èdè fẹ́, ṣé òun làwọn ń ṣe? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Ṣé rí bí tájẹ bá dé yìí, àwọn àgbà nílẹ̀ káàárọ̀ oòjíire a máa ní adìyẹ làágùn ìyẹn ní òjẹ́ mọ̀. Kò wá ṣe pé ìjọba yóò gbìyànjú. Ẹni bá lọ sóko, kí ni ìdí tó ṣe ń lọ sóko? Ó lọ sóko láti gbé ìgbésẹ̀, láti ṣètò bó ṣe máa ṣe ohun ọ̀gbìn, láti ṣètò bóun ṣe máa ká èrè oko ni. Tó bá wá tó àsìkò tó máa ká èrè oko yẹn, irú ẹni bẹ́ẹ̀ àwọn á máa dunnú pé òun ṣàṣeyọrí nínú ètò ọ̀gbìn òun. Àwọn bàbá wa nílẹ̀ káàrọ̀ oòjíire á tún máa ní ẹni bẹ̀rẹ̀ iṣẹ́ kọ́ ló níṣẹ́, ẹni forí tì dópin tó ṣàṣeyọrí bẹ́ẹ̀, òun là ń kí pé kú iṣẹ́, ọmọ ọ̀dọ̀ rere ni ẹ́. Ẹ wá ń sọ fún mi pé ẹ ti gbìyànjú ètò ààbò, ìyẹn ò tẹ̀ ṣe fẹnu sọ. Ẹ mo rántí.
Nígbà tí ààrẹ ń ṣe tó ń ṣe ètò ìpolongo ìbò, ó ní ohun tó bá wa sọ, ó ní ohun tó ń sọ fún wa tá à ń sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè lọ́dún náà tí bá rántí, wọ́n jẹ́ kó yé wa pé kò tún sí tí a bá lè ràn wọ́n lọ́wọ́ kí tí wọ́n dórí àléfà, gbogbo refineries wa ló máa ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí ibi tá a dẹ̀ bá dé yìí, ṣó yẹ ká tún máa tọ́ra wa mọ́? Tí ènìyàn kan ṣoṣo, ọlọ́lá jùlọ, ẹni tó lóun kẹ́ jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti láfíríkà lápapọ̀, Aliko Dangote, tí ó bá lè single-handedly ní refinery tá à ń sọ̀rọ̀ nípa èyí, ṣàfẹ́ sọ pé Alhaji Aliko Dangote ní ọrọ̀ ju orílẹ̀-èdè wa Nàìjíríà lọ ni? Ìyẹn tó túmọ̀ sí pé ìjọba mọ ohun tó yẹ kán ṣe, wọn kò ṣe ni. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa sincerity of purpose, ẹ jọ̀ọ́, níbo la fẹ́ bá yàrá já sí tó bá jẹ́ pé ohun tó yẹ ká ṣe á ṣe yẹn? Àwọn kan máa bi mí pé kí làbá tí mo tẹ̀lé mú wà tí ìyànjú lè bá sí ohun tó wà lẹ̀ yìí. Máa ní ó dà lójú ìwòye tèmi, ó ní bí Dangote ṣe ṣe. Ẹ kí ìjọba wa yọ àwọn ìgbìmọ̀, ẹ tọra arákùnrin yìí lọ, báwo ló ṣe ṣe? Kẹ wá replicate, kẹ wá tún ìgbésẹ̀ yìí tóun gbé yẹn, kẹ wá tún ìgbésẹ̀ yẹn gbé fórílẹ̀-èdè wa láti ní mega and a functioning refinery, tó túmọ̀ sí pé kó wá ní ètò ìpàgọ́ ètò tí ó máa máa fọ epo wa. Ìyẹn ló túmọ̀ sí pé ìjọba ń ṣe ohun tára ìlú fẹ́, àbí àwọn ìlérí tí wọ́n ṣe fún wa, wọ́n ti mú ṣẹ. Bá sì ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n sì ń gbépo lọ sókè òkun láti lọ fún. Ọlọ́lá jùlọ lánàá nípínlẹ̀ Èkó, ìyẹn Babátúndé Rájí Fáṣọlá, nígbà tó wà lórí àléfà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó, wọ́n ń sọ lọ́jọ́ náà lọ́hùn pé ìjọba tó bá mọ ohun tó ń ṣe kò lè ní oṣù 6 láti wá àṣeyọrí sí ìṣòro iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa. Kí ló ń ṣẹlẹ̀ lónìí? Ṣé a fẹ́ sọ pé ìjọba ò mọ nǹkan tó ń ṣe mọ́ ni? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ohun tá a bá ṣe lánàá, òun ló ń sọ ń pa ẹ̀ lénìí. Ohun tá a bá dẹ̀ ṣe lénìí, ìtàn ló máa dà fún wa tó bá dọ̀la. Ǹjẹ́ kí ni wọ́n fẹ́ mọ èmi àti rẹ fún? Gbogbo ẹ̀yin tẹ́ lórí ọ̀fẹ́ láti wà ní ipò ìjọba kan lónìí, ẹ rántí pé àwọn kan ló wà ńbẹ̀ lánàá, àwọn kan ṣe dáadáa tá à ń ṣèrántí wọn lénìí. Ohun tó sì ń ràn yìí, ó sì báṣọ ẹgbẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, gbogbo ètò ìsúnmọ́ wọn aláṣẹ wa pẹ́kípẹ́kí. Ẹ má ṣe bàbá kẹpẹ́, ẹ bá wọn sọ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ yìí tó bá máa sáàkì inú yín. Ẹ wò ó, ilé ayé yìí, ẹ̀wọ̀n ní sáàkì inú ayé yìí. Ara ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Tí bá dọ́fíìsì bá ń gbà mí báyìí, ṣe ni inú mi ò kí dùn. Eléyìí adé ẹ̀yìn ìgbà kan, èyàn mélòó wá lèèyàn fẹ́ tọwọ́ bá kò fún nǹkan? Ìjọba Muhammadu Buhari, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ohun tó sì ń ràn yóò sì tó aṣọ gbẹ. Gbèsè yìí ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ look inward. Ó ní báwọn orílẹ̀-èdè kan ṣe ṣe. Ẹ ṣe.
Tọ́ ẹ ṣeun, ẹ ti gbọ́rọ̀, ẹ sì ti wo ojú amóhùnmáwòrán níbi tí lámèyítọ́ àwùjọ wa tí wọ́n ti ṣàlàyé ọ̀nà àbáyọ lára àwọn ìṣòro eléyìí tó orílẹ̀-èdè Nàìjíríà ní lọ́wọ́ tá a wà yìí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lẹ́sìn láǹfààní àti máa gbọ́. Ọ̀nàrẹ́bù Ayọ̀ Máyàmí lẹ́tí ń gbóhùn látẹnu wọn látẹ̀ẹ̀kan. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ subscribe sí, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ohun tẹ́yìn náà rí ń bí ó lè ṣayé wọn láǹfààní. Ó dìgbà kan náà ká tún fi re pàdé. Ẹ ní fàkà kan jẹ́kọ́ o, òsì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta léyìn lọ́ọ̀dẹ̀ yìí. Ó dìgbà kan náà.
Ẹ gbàdúrà.